Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Gbogbo ìṣòro ayé ló ń ṣekú pani láyé. Owó ń pani, aya ọkọ ń pani. Odò jíjìn láyé. Mo bẹ̀rẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá mi. Fún mi lọ́gbọ́n tí wọ́n lò láyé. Kémi má jìn sí àbàtà ayé. Odò ayé máa gbé mi lọ. Odò ayé ò ní gbé ọ lọ.
Be the best information carrier.
Wọ́n ní kàrẹ́ bàbá mi o. Ìgbà ní ìkàrẹ́ Olúwa wa. Ìgbà ní ìkàrẹ́ bàbá mi o. Wọ́n ní tí wọ́n ní ìkàrẹ́ Olúwa. Ọlọ́run ìjọ mímọ́. Mo dúpẹ́.
Ṣé bàbá?
Mo gbé yín ga.
Àdúpẹ́ Ọlọ́run.
Mo yìn yín lógo.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Mo ṣe yín lọ́ba.
Àdúpẹ́ Ọlọ́run.
Ẹ fi ọjọ́ kún ọjọ́.
Ẹ ṣé bàbá.
Ẹ fi ọ̀sẹ̀ kún ọ̀sẹ̀.
Àdúpẹ́.
Ẹ fi oṣù kún oṣù.
Àdúpẹ́ Ọlọ́run.
Ẹ tún fi ọdún kún ọdún.
Ẹ ṣé Ọlọ́run.
Ẹ fi ìgbà kún ìgbà.
Ẹ ṣé bàbá.
Orúkọ yín kò yí padà.
Oh yes.
Bàbá, ògo ni forúkọ mímọ́.
Hallelujah.
Bàbá, ọpẹ́, ìyìn, ògo ni forúkọ mímọ́. Ọlọ́run òdodo mi, ògo ni forúkọ mímọ́.
Hallelujah.
Ayé ló tán. Ó. Bàbá mi. Ọmọ aráyé ní ẹ̀wọ̀, ẹ jẹ́ ká fa igi àjàrà yìí kó fà tó kó ṣubú lulẹ̀. Ẹ̀yin nírọ́, ẹ jẹ́ kí igi àjàrà wọ́wé.
Èmi ṣe Ọlọ́run.
Ẹ tún mú igi àjàrà so èso.
Bẹ́ẹ̀ni o.
Olúwa, tèmi tọ́pẹ́ òjò ọpẹ́ lọ. Òun ni mo ṣe mọ́pẹ́ wá. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa mi, gbé mi sókè. Fà mí lọ sí
Ibi gíga.
Ó, àpáta tó ga. Olúwa, irun orí mi bá jẹ́ kìkì ahọ́n, kò tó láti fi ìmoore hàn, torí wípé ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú. Ah. Oh. Mo dúpẹ́ torí tí ẹ jẹ́ kí n wà lé ọ̀nà yìí. Ilẹ̀ mìíràn ìyanrìn ni.
Oh yes.
Gbogbo ẹ̀yin gan, egungun mi yìn yín.
Bẹ́ẹ̀ni o bàbá.
Irun orí mi yìn yín.
Oh yes.
Iṣan ara mi yìn ẹ̀yin ọ̀gá ògo.
Bẹ́ẹ̀ni bàbá.
Omi ara mi gbé yín ga.
Ẹ ṣé Ọlọ́run.
Ẹ̀jẹ̀ ara mi sọ pé kò sọ bàbí.
Ẹ ṣé bàbá.
Olúwa, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Lórí mi, lórí àwọn ọmọ rẹ gbogbo.
Ọlọ́run.
Lórílẹ̀-èdè ayé.
Adúpẹ́ bàbá.
Gbogbo àwọn tí ẹ sọ mọ́ ìpè yìí.
Ọlọ́run.
Mo gbé yín ga, mo yìn yín lórí wọn.
Ẹ ṣé Ọlọ́run.
Bàbá Olúwa, gba ọpẹ́ wa.
Àmín lórúkọ Jésù.
Olùṣọ́ àgùntàn lólùgbàlà wa. Ẹ jẹ́ ká lọ síbi tí ó tọ́ wá sí. Ìbá ṣe àṣálẹ́ o, tàbí lí oko tútù. Alábùkún nínú Jésù ni àwa ọmọ Ọlọ́run tí a fi ẹ̀jẹ̀ rẹ̀ rà látinú ikú sí ìyè. Àbàjẹ́ ká mímọ́ wọ́n láyé yìí àti lọ́run. Àbàjẹ́ ká mímọ́ wọ́n láyé yìí àti lọ́run. Olúwa.
Ṣé bàbá. Ọlọ́run.
Mi ò mọ̀ ṣe,
Bẹ́ẹ̀ni.
mo kàn rí àánú gbà ní.
Mo dúpẹ́.
Ẹ̀yin lẹ gbé ọ̀ tí ṣe ògo fún ọ̀lẹ́ mi.
Sí bàbá.
Bí ó ṣe tó ọ̀tá mi ní ń ṣe ló fẹ́ kí igi àjàrà wọ́wé.
Bẹ́ẹ̀ni.
Kí àdàbà mi kọ́ má lè fò mọ́.
Ọlọ́run.
Mo dúpẹ́ tẹ ìyà mi
Ẹ ṣé bàbá.
Ẹ̀yà mi ya ìdààmú.
Ẹ ṣé bàbá.
Ẹ̀yà mi ya ẹkún.
Ẹ ṣé Ọlọ́run.
Ẹ̀yà mi ya ọ̀fọ̀.
Ẹ ṣé bàbá.
Ẹ̀yà mi ya wàhálà.
Ẹ ṣé Ọlọ́run.
Ògo ni forúkọ mímọ́. Wọ́n pé èrò lówùúrọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n tún wọnú ìjù lọ. Nínú ìjù àjẹ́, wọ́n ló fẹ́ bà tèmi jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ò bà tèmi jẹ́.
Ẹ ṣé bàbá.
Èyí lẹ fi dójú tì wọ́n.
Oh yes.
Ẹ sì faṣọ wọn ya.
Bẹ́ẹ̀ni.
Ẹ faṣọ ògo wọ̀ mí. Mo dúpẹ́ Ọlọ́run.
Ẹ ṣé bàbá.
Mo dúpẹ́ bàbá. Mo gbé yín ga Ọlọ́run mi.
Ẹ ṣé bàbá.
Ọlọ́run ìjọ mímọ́.
Ṣé bàbá.
Olúwa, gba ọpẹ́ mi.
Àmín.
Gba ìyìn mi.
Àmín Jésù.
Mo wá wọ inú ọpẹ́ yìí béèrè fún ìbùkún àti ọrọ̀ àìdíyelé. Olú ìjọ mímọ́ Ọlọ́run ti wá. Bàbá, rọ̀ sínú ayé àwọn ọmọ rẹ wá.
Àmín Jésù.
Wọ́n ṣàmì, wọ́n ṣàmì, rọ̀ sínú ayé wọn. Jẹ́ kí ìgbà wọn jẹ́ kó dára.
Àmín Jésù.
Jẹ́ kí ìgbà wa jẹ́ kó dára. Ààyè tó kù sílẹ̀.
Ọlọ́run.
Bàbá, má ṣe lé àyè ikú.
Àmín lórúkọ Jésù.
Má ṣe lé àyè àìsàn.
Àmín Jésù.
Má ṣe ní àyè àrùn.
Àmín Àmín Jésù.
Má ṣe ní àyè ìbànújẹ́. Máa bá wa ká lọ.
Àmín.
Dì wá lọ́wọ́ mú.
Àmín.
Jésù má fọ̀ aláṣọ ẹ̀.
Àmín Jésù.
Ràn wá lọ́wọ́ dé òpin.
Àmín.
Má jà já ṣubú lójijì. Má jà ṣe díẹ̀ sí wọn.
Àmín.
Ògo ní forúkọ mímọ́ rẹ̀. Agbára ọ̀tún.
Ọlọ́run.
Àṣẹ ọ̀tún.
Ọlọ́run.
Ẹwà ọ̀tún.
Lórúkọ Jésù.
Ògo ọ̀tún.
Lórúkọ Jésù.
Ohùn ọ̀tún.
Ọlọ́run.
Ọ̀rọ̀ ọ̀tún.
Lórúkọ Jésù.
Owó lọ́tún lọ́tún.
Lórúkọ Jésù.
Ọrọ̀ ìdíyelé.
Lórúkọ Jésù.
Bàbá bàbá. Ó yá, dàábò wá.
Àmín Jésù.
Gbélé wa lọ́wọ́.
Àmín Jésù.
Jẹ́ ká yé wa gbà tó.
Àmín Jésù.
Má jà ná kẹtẹkẹtẹ rí mi rọ.
Àmín o Jésù.
Ògo ní forúkọ mi.
Hallelujah.
Mo bọ́ agbára ẹ̀ṣẹ̀ sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo wọ inú ibú ẹ̀jẹ̀ Jésù. Mo súre fún àwọn ọmọ rẹ. Pàápàá jùlọ àwọn tó káwọ́ kásẹ̀ sínú. Jẹ́ kán bìtìbìtì re.
Àmín Jésù.
Jẹ́ kán bìtìbìtì re.
Àmín Jésù.
Ọlọ́run mi, jẹ́ kán bìtìbìtì re.
Àmín.
Nínú oṣù yìí, jẹ́ kán bìtìbìtì re.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ rẹ̀ jẹ́ ó tó fún wa.
Àmín.
Ayọ̀ rẹ̀ jẹ́ ó jẹ́ ìpín wa.
Àmín Jésù.
Ọ̀kẹ́rẹ́ mi gorí ìrókò. Ojú ọdẹ wọn yán.
Oh yes.
Bàbá rí ibikíbi tí wọ́n ti ṣá mi lọ́gbẹ́.
Ọlọ́run.
Olúwa, di ọgbẹ́ náà pátápátá.
Àmín Jésù.
Bá mi dojú tì wọ́n.
Àmín.
Sọ mí di alágbára.
Àmín Jésù.
Bí àmúre ọ̀tún dì mí.
Àmín Jésù.
Bí agbára ọ̀tún gbé mi wọ̀.
Àmín Jésù.
Àwọn ọmọ rẹ wọ̀nyí má jẹ́ lọ lọ́wọ́ òfo.
Àmín Jésù.
Ògo ni forúkọ mímọ́. Bí ọdẹ bá yìnbọn á tún kì. Tún mi kì.
Àmín.
Togotogo tún mi kì.
Àmín.
Tàṣẹtàṣẹ tún mi kì.
Àmín Jésù.
Tọ̀rọ̀tọ̀rọ̀ tún mi kì. Tipòtipò tún mi kì. Láàárín àwùjọ àwọn ènìyàn.
Ọlọ́run.
Bàbá bàbá, sún agbára mi di ọ̀tun.
Àmín Jésù.
Ẹ̀mí àwọn wòlíì.
Yìí bàbá.
Lórúkọ Jésù.
Ọlọ́run.
Gbogbo ibikíbi tí mo bá kọjú sí.
Orúkọ Jésù.
Ní ètí ṣe ìgbà ọ̀tun àti àyè ọ̀tun yìí.
Ọlọ́run.
Bàbá, jẹ́ kó já sọpẹ́ fún mi.
Àmín Jésù.
Jẹ́ káwọn ọmọ rẹ pẹ̀lú lè gbégbá ọpẹ́.
Àmín.
Gbogbo àwọn tó rò mí rere, ire kó máa bá wọn.
Àmín Jésù.
Àwọn tó rò ibi kàn mí, ibi jẹ́ kó bá wọn.
Àmín.
Ògo ni forúkọ mímọ́.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Lórúkọ Jésù.
Bí sùtánà ẹ bá ti ń change colour, tètè change ẹ. Kí sùtánà ẹ má bàa change ẹ. Hallelujah. Tó o bá rí i pé nínú ilé yín ẹ máa ń ga, tí ẹ bá ti ń ga ju sùtánà, ẹ tètè máa rà mí. Ọ̀kẹ́ máa join mí mọ́ nsàlẹ̀. Èyí tó bá fìtì ẹnu ẹ̀ ní kò ṣe. Lórúkọ Jésù ti Násárẹ́tì, èmi ẹ̀yin àwa a ó ṣe àṣeyọrí.
Àmín.
Ìwọ tó sì ń jí obì jẹ, tó ń jí ọtí mu, má mú, má jẹ. Ẹlẹ́dẹ̀, ajá àti ìgbín, oh my God. Níbo mo gbà kọjá lẹ́nu, mo rí àwọn ìgbín tí wọ́n ká tán sé sí igi. Bó ṣe ń fojú, bó ṣe ń fojú. Ọmọ Celestial kì í ṣòfófó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń gbé borù. Lórúkọ Jésù, èmi àtẹ̀yin a ó ṣoríire.
Àmín Jésù.
Ó wà nínú òfin ìjọba pé àwọn obìnrin ò gbọdọ̀ máa jí owó ọkọ wọn o.
Bàbá wa.
Hallelujah. Ọ̀rẹ́ mi kan ní. Tó bá ti lè kówó wálé, tó ti sùn àsùnpìyè, bóyá kẹ̀yàwó ẹ̀ máa ń fún ní tíì mu. Tó bá ti mu tíì yẹn yó kẹ́rí, ó ti kó àwọn kankan sínú tíì yẹn fún. Alàbá sùn ọmọ harun, sìsá wọnú báàgì ẹ̀, á wọnú trousers ẹ̀, á kó owó kúrò ńbẹ̀. Ńgbà tí ooru bá ká kúrò lójú bọ́ọ̀sì, ta ló kówó mi kẹ́? Ó ti pẹ́ tó ti bẹ̀rẹ̀ sí í ṣerú ẹ̀. Ó kàn dọjọ́ kan ní, "Okay, I will get you." Bọ́n ṣe lọ tó máa padà dé báyìí. Ó bá yà ní chemist, ó ra kọ́ńdọ̀mù. Hello. Ó wá kó síbi tó wọ́n yẹn wà. Ó lóun fẹ́ mẹni tó ń jí owó òun. Ẹ̀mí mímọ́. Nígbà tí màdá máa rí, ó mú gbẹta síta. Hallelujah o. Ẹjọ sọkùnrin ò ti mẹni tó ń jówó ẹ̀. Abẹ́rí. Kí ló ló fi kí ní yìí ṣe? Ọ̀rẹ́ mi dẹ̀ ti wá já ìkànnú ẹ̀. Ó kàn já. Kò ló. Ó sàfẹ́ fi ṣe homework ní láti lè mẹni tó ń jí owó ẹ̀. Ṣé ó mọ̀ wípé, oh my God, ìyàwó òun ò gbúdọ̀ rí òun àti kíni àtobìnrin pọ̀? Ẹ̀mí mímọ́. Bó ṣe ṣe nìyẹn o. Ó bá ní ẹ̀ẹ́. 4 weeks ago, 5,000 sálọ nínú àpò mi. Last week, 4,000 lọ. Mo dẹ̀ bèrè ẹlẹ́ẹ̀rí ẹlẹ́ẹ̀fọ́ kàpọ̀ mi o.
Òun ló jẹ́ kí n lọ bá mọ́mì yẹn tí mo lọ ròyìn fún pé kọ́ báyìí báyìí ń ṣẹlẹ̀ lẹ́mìí ìdẹ̀fẹ́ jà. Mọ́mì bá sọ pé à ó mo rú ọmọ tó ń bì, ìwọ ló ra kọ́ńdọ̀mù. Hallelujah.
Hallelujah.
Kò já kan kó fodidi kan sílẹ̀ nínú àpò ẹbí tó wọ̀ yẹn wà. Nígbà tó bá máa dàárọ̀ la wà mẹ́ni tó ń jówó ẹ̀. Amen. Nígbà tó máa dàárọ̀ la báyìí tí mọ́mì débẹ̀, ayé o, ó mú pé kalẹ̀ ẹ̀hẹ́n, àṣà ìwọ ni. Nígbà tó máa ka pò ló ń jówó, níṣẹ́ kò ṣe kíni, kò lè pariwo mọ́. Wọ́n bá gbé fóònù, mọ́mì, kí ní tẹ́ni kí n rà kí kó sápò mi? Mo ti gé ẹ̀tẹ́ni tó jówó mi. Hallelujah. Sẹ́yìn obìnrin ẹ̀jọ̀, ẹ má jí owó ọkọ yìí.
Okay.
Ẹ̀yin ọkùnrin tí ẹ tọ́jú owó ní ìtọ́jú kan, ìtọ́jú kí ìtọ́jú. Ẹ̀hẹ́n. The sagacity of the tapper is due to the carelessness of the keeper. Hey.
Ẹ̀mí mímọ́.
Amen. The sagacity of the tapper is due to the carelessness of the keeper. So mi fẹ́ gbọ́ igbe o, mi fẹ́ gbọ́, ẹ tọ́jú ẹ̀ dáadáa. Lórúkọ Jésù yóò dára fún wa.
Àmín lórúkọ Jésù.
Ìwọ tó bá mọ orúkọ mi, pè mí lórúkọ. Ìwọ tó bá mọ orúkọ. Oh my God, Daniel ò sí bí o bá ti pè é. Àwọn yóò tẹ̀ láyà, Hannah ló tó pè é. Mo ní tó bá mọ orúkọ mi, porúkọ mi.
Ẹ sàtìlẹ̀.
Hallelujah.
Hallelujah.
Ẹ lè mọ̀ pé kò lè dùn lẹ́nu yín, ìyàwó mi pè é náà kí n gbọ́. Ẹ́ oh my God. Irú òní yìí ló lè forúkọ mi free kó yá máa pè máa pè máa pè. Ṣé wọn ṣe Bẹ́ẹ̀ ṣe ń pè yẹn lórúkọ Jésù, ìwòye àmọ́dún ẹ̀ ó tún pè.
Ìyàwó dáadé ni. Amen.
Ah, ẹ ní pè lórúkọ, ẹ ní porúkọ mi nínú sàré. Ẹ̀mí náà sì ní lísìn sí yín nínú sàré.
Àmín o lórúkọ Jésù.
Tó bá dá ẹ lójú pé wàá wà mí lọ́dún tó ń bọ̀ tàbí nílùú òyìnbó, kí hallelujah ńlá kan. Ìwọ tí ìran ẹ ò lọ sílùú òyìnbó rí, aṣílẹ̀kùn ẹ̀ fún ẹ. Orí rẹ̀ ni ó ti bẹ̀rẹ̀.
Àmín.
Lórúkọ Jésù ti Násárẹ́tì. Ìrẹ tó dá yàtọ̀ láàárín àwọn tó ti ń lọ. A ṣí ilẹ̀kùn ayọ̀ fún ọ. Lórúkọ Jésù Kristi, you will get there. Ọ wá lọ síbẹ̀ lọ ṣẹrú.
Àmín Jésù.
Wàá lọ síbẹ̀ lọ ṣògo.
Àmín lórúkọ Jésù.
Wàá lọ síbẹ̀ lọ kó èrè.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ti wà níbẹ̀, ẹ ò ní dẹrú ènìyàn.
Àmín Jésù.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Kò sí ohun méjì tí mo mú wá bí kò sí pé mo rọ̀ mọ́ àgbélébùú. Mo kí arákùnrin mi tó darapọ̀ mọ́ wa. Lórúkọ Jésù, àánú Olúwa yóò máa bá yín gbé. Ìmọ́lẹ̀ yín tó tàn kò ní di òkùnkùn.
Àmín Jésù.
Ògo tuntun, ẹwà tuntun, ayọ̀ tuntun, ipò tuntun, èyí ṣe ọ̀rọ̀ tuntun, àṣẹ tuntun, èyí ṣe ohun tuntun, Olúwa yóò fi ṣèkẹ́ yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ kí hallelujah ńlá kan o. Hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń purọ́ mọ́ mi látòní yìí lọ, ẹ má purọ́ mọ́. Ti dáríjì yín. Gbogbo àwọn tẹ́ ti pa sẹ́yìn, orúkọ Jésù, wọn ní padà bọ̀ wá pa yín.
Àmín o.
Ẹ ṣàmì.
Àmín o Jésù.
Ah, mo ní àwọn tẹ irọ́ tẹ́ ti pa sẹ́yìn kò ní padà bọ̀ wá pa ẹ́.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Jìgìrì ìrẹ́ ọkàn mi, gbé agbára rẹ̀ wọ̀. Jẹ́ kọ́kàn mi kọrin ayọ̀. Orin ayọ̀ táwọn mímọ́ kọ.
Jìgìrì ìrẹ́ ọkàn mi, gbé agbára rẹ̀ wọ̀. Ọmọ ìgbàlà ké hallelujah. Ojú kún mi nígbà tí mo dúró dé ọ. Mo fi dúró mi kọ́ igi wíwọ́. Ojú kùn mí nígbà tí mo dúró dé ọ. Mo fi dúró mi kọ́ igi wíwọ́. Ẹ̀kọ́ kan ṣoṣo tó kà fún mi, ta ló ní kó kà á nípa ẹ̀kọ́?
Ísákì sì pe Jákọ́bù.
Kà á mọ̀ mọ́.
Ísákì sì pe Jákọ́bù.
Yes.
Ó sì súre fún un.
Ó súre fún.
Ó sì kìlọ̀ fún un.
Ó kìlọ̀ fún.
Ó sì wí fún un pé, ìwọ kò gbọdọ̀ fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Kénáánì.
Ó wí fún pé, Má fẹ́ aya nínú àwọn obìnrin Kénáánì.
Dìde lọ sí Padan Aramu, sí ilé Bẹ́tólì, bàbá ìyá rẹ, kí ìwọ kí o sì fẹ́ aya láti ibẹ̀ wá.
Ó ní kó lọ sílé bàbá ìyá rẹ̀, kó lọ fẹ́ aya níbẹ̀. Yes.
Àwọn ọmọbìnrin Lábánì, arákùnrin ìyá rẹ, kí Ọlọ́run Olódùmarè kí ó gbé ọ, kí ó sì mú ọ bí sí, kí ó sì mú ọ rẹ̀ sí, kí ìwọ kí ó lè di ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Àwa márìdì ní iṣẹ́ Olúwa. Ta ni lè sọ nípa ìdìde rẹ̀? Ta ni lè mọ̀ nípa èdìdì rẹ̀? Jehova ọ̀dọ́wọ́ rẹ̀.
Kí o sì fi ìbùkún Ábúráhámù fún ọ, fún ìwọ àti fún irú ọmọ rẹ pẹ̀lú rẹ.
Bẹ́ẹ̀ni.
Kí ìwọ kí ó lè ní ilẹ̀ náà nínú èyí tí ìwọ ń ṣe àtìpó, tí Ọlọ́run fi fún Ábúráhámù. Ísákì sì rán Jákọ́bù lọ.
Ó lọ.
Ó sì lọ sí Pádà Árámù, sí ọ̀dọ̀ Lábánì, ọmọ Bẹ́túélì, ará Síríà, arákùnrin Rèbékà, ìyá Jákọ́bù òun Ésáù. Nígbà náà, nígbà tí Ésáù rí pé Ísákì súre fún Jákọ́bù, tí ó sì rán lọ sí Pádà Árámù.
Nínú oṣù March, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a ó súre fún ọ. Ọ̀run yóò ràn ẹ́ lọ́wọ́. Ilẹ̀kùn ayọ̀ á ṣí fún ọ. Ilẹ̀kùn ògo á ṣí fún ọ. Ilẹ̀kùn ọlá á ṣí fún ọ. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ á ṣí fún ọ. Ilẹ̀kùn ogún rere á ṣí fún ọ. Hallelujah. Ṣé a rí bọ́n ṣe kà á lẹ́sẹsẹ yìí? Bọ́n ṣe kà á, ó ń dùn mọ́ ènìyàn. Orúkọ tó dùn gbọ́. Ohun tó ṣe gbọ́. Òun ni Ọlọ́run fi ìdíṣe yìí ṣe fún èmi àti rẹ̀. You may be looking at it or look at, ah, ó lọ fẹ́yàwó nínú ìdílé ìyá ẹ̀. How come? Èdìdì ní èyí tí kò rọrùn láti tú fún èdè ṣe kí ni àbójútó kú ẹ. Tó o bá pọ̀ nínú ẹ̀mí, kò lè yí ọ. Síbẹ̀ sí, ojú kún mi nígbà tí mo dúró dé ọ. Mo fi dúró mi kọ́ igi mi lọ. Ọlọ́run mi ṣàánú fún mi. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi. Jah Jèhófà ṣe àánú fún mi. Jọ̀wọ́ Ọlọ́run mi ṣe àánú fún mi. Èṣù ń tapá sọ̀nà rẹ̀ lọ́jọ́jọ́ láti mú àwa tí ó ń tẹ̀lé ọ. Ọ̀pọ̀ ẹ̀dá ti bá iṣẹ́ èṣù lọ. Jọ̀wọ́ Ọlọ́run mi ṣe àánú fún mi. Kà á síwájú sí i.
Láti fẹ́ aya rẹ̀ láti ibẹ̀, àti pé bí ó ti súre fún un, ó sì kìlọ̀ fún un wípé ìwọ kò gbọdọ̀ fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Kénáánì, àti pé Jákọ́bù gbọ́ tí bàbá àti ìyá rẹ̀, tí ó sì lọ sí Pádà Árámù, Nígbà tí Esau rí i pé àwọn ọmọbìnrin Kénáánì kò wu Ísákì bàbá rẹ̀. Nígbà náà ni Esau tọ̀ Ismaili lọ, ó sì fẹ́ Mahalati, ọmọbìnrin Ismaili, ọmọ Abrahamu, arábìnrin Nebajotu, kún àwọn obìnrin tí ó ní. Jákọ́bù sì jáde lọ láti Beerṣeba lọ, ó sì lọ sí ìhà Harani.
Ọ̀tún wọ́n sì lọ. Àwọn nǹkan kan wà tá a kà bí òfin fún ọ nínú ìjọ mímọ́. Ǹjẹ́ rẹ̀ pa wọ́n mọ́ bí? Kì í ṣe nítorí wákàtí yìí, ṣùgbọ́n nígbà tí ìwọ yóò di ojú. Hallelujah.
Hallelujah.
Tí wàá sùn, tí wàá dàbí igi tàbí àgùntàn tó sùn sílẹ̀ tí kò ní olùṣọ́. Nígbà yìí làwọn alágbára yóò kọjá, wọ́n yẹ̀ ọ́ wò bóyá o kún fún ẹ̀mí tàbí bóyá o ò kún fún ẹ̀mí, wọ́n á gbé e. Hallelujah.
Hallelujah.
Tí wọ́n bá gbé ẹ wọnú afẹ́fẹ́, àwọn principle táwọn òyìnbó ń lò tó fi lọ build the cloud, wọ́n á kọ́ ẹ láti bẹ̀ wá. Amen.
Amen.
Kí ni mo sọ sá? Wọ́n á kọ́ ẹ láti bẹ̀ wá. Lórúkọ Jésù, ìrìn àjò rẹ tó yẹ kó rìn lọ́jọ́ 3 tí ayé fi sọ ní 7 mọ́ ẹ lọ́wọ́, láti wákàtí yìí lọ, a dá ògo rẹ padà fún ọ. Gbogbo ìrìn àjò náà, it becomes compressed journey. It becomes what? Compressed journey. Ọ̀run compress ẹ̀. Wọ́n wá gbé ẹ láti ìletò kan. Báwọn bàbá wa ṣe ṣe láyé àtijọ́. Mo rántí bàbá mi ṣe èdìdì ní anyway. Èdìdì ní. Wọ́n fẹ́ kúrò ní kitchen mi ń bẹ̀ yẹn bí ẹnu ọ̀nà ń bí. Wọ́n ṣẹ́gun, wọ́n compress ẹ̀. Wọ́n kọ́ ẹ pé wọ́n ṣe gbẹ́sẹ̀ síta báyìí, wọ́n kàn bára wọn wájú mi. Amen.
Amen.
Gbogbo ohun ìṣòro ayé ló ń ṣekú pani láyé. Owó ń pani, aya ọkọ ń pani. Ee, odò jíjìn láyé. Mo bẹ̀rẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá mi. Fún mi lọ́gbọ́n tí wọ́n lò láyé. Kémi má jìn sí àbàtà ayé. Odò ayé máa gbé mi lọ. Odò ayé ò ní gbé ọ lọ. Àbàtà ayé ò ní jìn sí.
Àmín Jésù.
Ìkòtò ọ̀tá ò ní bá wọn kó sí.
Jésù.
Ẹnikẹ́ni tó rọ kúrò ọ yóò pa ikú rẹ̀.
Àmín Jésù.
Somebody shout hallelujah.
Hallelujah.
Èmi ni mo ní ayọ̀ mi. Ayọ̀ tí Jésù fi fún mi. Ah, Sátánì kò lè bá mi dúró. Torí Jésù ló fi fún mi. Ohun tí Kristi bá fún ni, ẹ̀dá kan kò lè gbà á. Nítorí náà, lọ tújú ká, àwọn ti ṣẹ́gun ayé. Jésù Olúwa wa.
Michael mímọ́. Ọlọ́run ọba tó lọ́jọ́ òní. Ọlọ́run ọba tó lẹ̀mí mi. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Ìpè àti ààyè tí ẹ fi gbà mí. Ẹ ò jẹ́ ó jẹ́ ọgbà ẹ̀wọ̀n. Ààyè tẹ́ fi mí sí. Ẹ jẹ́ kó jẹ́ ipò ẹgbà. Orúkọ tí ẹ fi pè mí. Ẹ jẹ́ ó di ìsọ̀rọ̀ òdì sí. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Ohun rẹ̀ bá mi jó, wọ́n bá mi yọ̀.
Inú wọn dùn sí ìwà láàyè mi. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti lo ìgbé ayé mi nínú ògo rẹ̀. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Ẹ ti wá bá mi yọ̀ lónìí, ìbànújẹ́ ò ní kángun sílé.
Àmín Jésù.
Ẹkún ọ̀fọ̀ ò ní kángun sáyé.
Àmín Jésù.
Àríjà àrímà àrínà àrílò kò ní jẹ́ ìpín ẹnì.
Àmín Jésù.
Nínú wa ti náwó. Ẹ fi jósì, ẹ fi orí ayọ̀ sí. Ohun bí ayọ̀ bí ayọ̀ bí ọlá bí ọlá kò ní tán nínú ilé rẹ̀.
Àmín Jésù.
Fún ẹ̀yin tẹ́ ti rí àtẹ̀yin tẹ́ ò tún rí lórílẹ̀‐èdè ayé, ohun rere ò ní tán nínú ayé yín.
Àmín Jésù.
Ọ̀pọ̀ sì máa ta mí lọ́rẹ, ọ̀pọ̀ ti ń ta mí lọ́rẹ. Mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, Ọlọ́run ìjọ mímọ́, ọba tó ṣẹ̀dá ènìyàn, ohun rere gbogbo má jẹ́ wọn ayé àwọn ọmọ rẹ.
Àmín Jésù.
Ẹ ò ní ṣe làálàá kẹ́ tó jẹun.
Àmín Jésù.
Ìpinnu Sátánì ò ní ṣẹlẹ̀ yín lórí.
Àmín Jésù.
Ẹ ò ní sìnkú ọmọ.
Àmín.
Ọkọ yín ò ní gbé yín gbè.
Àmín Jésù.
Ẹ̀yin ọkùnrin, ẹ ò ní sìnkú aya.
Àmín Jésù.
Orí ọ̀fẹ́ tí kò lábùlà nítorí ọjọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun, oṣù tuntun, ọdún tuntun yìí àti ìgbà tuntun tí ó dé bá mi lórí èpè, lórúkọ Jésù Kristi, Olúwa dúró lórí rẹ̀, á ṣe yín lógo.
Àmín Jésù.
Á dá yín lọ́lá. Ìbùkún Ọlọ́run tí múni là tí a kì í sì fi làálàá kún, Ọlọ́run ọ̀gá ògo jùlọ yóò fi ṣe amọ̀nà orí kọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
A ò ní rìn sínú ewu.
Àmín.
A ní rógun ìdààmú.
Àmín Jésù.
Àti sọdún yìí, Olúwa jẹ́ ká ṣèmí.
Àmín Jésù.
Yà á ṣọ̀pọ̀ rẹ̀ láyé.
Àmín.
Ká lè máa yorùkọ yìí lọ.
Àmín.
Èmi ọmọ kékeré náà rèé. Bàtà ọmọ yẹn máa kọ́ ní tìǹẹ̀ tìǹẹ̀ tìǹẹ̀. Yes, my mom used to call me that name. Yes. Màá máa bẹ́, màá máa tọ́, màá máa yọ̀. Especially when my mom buys a new pant for me. Amen.
Amen.
I will put it on. I will be running all. Ẹ ṣáà ti rí bí ọgbà yẹn ṣe tóbi tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ. Ẹ̀rí má. Màá lọ láti ìkángun kan dé ìkángun with my new pant, new underwear. Ee, àwọn ọgbọ́n tìǹẹ̀ tìǹẹ̀ tìǹẹ̀, inú mi náà máa dùn ní ẹni kò pè lọ́la. Amen. Yes. Ohun ayọ̀ báwọn yìí kò ní tán nílé wa.
Àmín Jésù.
Kò ní tán láyé wa.
Àmín.
Kò ní tán níṣẹ́ wa.
Àmín Jésù.
Kò ní tán nínú ìgbé wa.
Àmín.
Kò wá ní tán nínú ìjọ yìí.
Àmín Jésù.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Àwọn ọ̀rẹ́ mi kan wà níbẹ̀. Inú wọn dùn sí mi. Inú mi náà dùn sí wọn. Bá mi ṣí ọ̀nà wọn ní ire.
Àmín Jésù.
Jẹ́ kán rówó ná.
Àmín Jésù.
Jẹ́ kán rówó lò.
Àmín Jésù.
Wọ́n ti ń fowó ṣètọ́jú mi bọ̀, lórúkọ Jésù, ìtàn má yóò dé bá owó.
Àmín Jésù.
Gbogbo àwọn tó fẹ́ ṣe tí mò ń wojú rẹ̀ tó dánwò yìí, lórúkọ Jésù Kristi, wọn ò ní pín tí yín lẹ́tẹ̀lẹ̀.
Àmín Jésù.
Wọn ò ní fi ní ṣàpínlẹ̀.
Àmín Jésù.
Ayọ̀ ìgbàlà yóò jẹ́ ìpín yín.
Àmín Jésù.
Ẹ̀yin èso, ẹgbà ọgbọ́n tuntun.
Àmín Jésù.
Ẹgbà ìmọ̀ tó ta.
Àmín.
Lórúkọ Jésù, academically ẹ ó jọ mí.
Àmín.
Yes. Àwọn ọmọ kan wà tá a máa ń fi tí wọ́n tọrẹ. Ah, irú wọn màmá bàbá yóò fi ta yín lọ́rẹ.
Àmín Jésù.
Yes, irú wa ni, irú wa ni. Mo sọ lọ́dọ̀ mi wá, if you are my child or you are one of my children, tó o bá ṣàkómọ̀wé, ah, tí bá ti kọjá rẹ̀ mi máa díjú, máa ṣe bí ẹ pé mi ò rí ẹ. Tó bá béèrè wọn náírà lọ́wọ́ mi, máa pò ṣe máa ní, "Go to your mother." Yes. Lórúkọ Jésù Kristi, academically you will be vibrant. You will excel.
Amen.
You will get to the top.
Amen.
And it shall be well with you.
Amen.
Nígbà.
Àti dára sí mi tó get admission bíi mo gbàdúrà mọ́ láwọn kan tó máa tẹ̀lé. Ṣé ó ti rí bẹ́ẹ̀ àbí kò ti rí bẹ́ẹ̀? Yes, mo gbàdúrà fún Ṣayọ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà fún Daniel. Mo tún gbàdúrà fún Tọ́pẹ́ ọmọ Ajímọ́jàsán lórúkọ Jésù Kristi, wọ́n ṣàṣeyọrí.
Àmín Jésù.
They are still my product, whether they like it or not. They are still my legacy is in them. I pray every other ones that are remaining to get admission, you will get there. I said you will get there. Kò sí ẹni tó dàgbà jù láti kàwé.
Oh yes.
Ọlọ́run á la ọ̀nà àbáyọ fún ọ.
Àmín Jésù.
Ẹ̀ní ní ìdádúró.
Àmín.
Ẹ̀ní rí ìdààmú.
Àmín.
Ayọ̀ ọ̀gbàlà yóò jẹ́ ìpín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ni náà ṣe ń ga, gbogbo ẹni tó fẹ́ ga yóò máa bá mi ga.
Àmín Jésù.
Oh my God, bẹ́ẹ̀ ti ń ga, ayé ò ní já yín bọ́ọ̀lù.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá wa lọ.
Àmín.
Ayọ̀ ọ̀gbàlà yóò jẹ́ ìpín wa.
Àmín Jésù.
Either they like it or not, we will get there.
Amen.
In Jesus' mighty name I pray.
Amen. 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 Jesus.
Kí àṣẹ ti bàbá.
Mímọ́.
Oore ọ̀fẹ́ ti ọmọ.
Mímọ́.
Ó bà lé orin wa.
Àmín Jésù.
Ó bà lé ọpẹ́ wa.
Àmín Jésù.
Ó bà lé ìrìn àjò wa.
Àmín Jésù.
Ó bà lé ìpè wa.
Àmín.
Ó fà wá lọ́wọ́ sókè.
Àmín Jésù.
Olùrànlọ́wọ́. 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 Ìwé Job. Yes. 3:17.
Níbẹ̀ ni ẹni búburú sì wo ìyọnilẹ́nu. Níbẹ̀ ni ẹni àárẹ̀ wà nínú ìsinmi.
Àìká dáadáa.
Okay. Níbẹ̀ ni ẹni búburú sì wo ìyọnilẹ́nu. Níbẹ̀ ni ẹni àárẹ̀ wà nínú ìsinmi.
Ẹ ti kà dáadáa.
Níbẹ̀ ni ẹni búburú sì wọ ìyọnilẹ́nu. Níbẹ̀ ẹni àárẹ̀ wà nínú ìsinmi.
Ẹ̀ka English ẹ̀. Ẹ̀yà ẹ̀ka English ní English wà bẹ́ẹ̀. Ẹ tún kà.
Níbẹ̀ ni ẹni búburú sì wọ ìyọnilẹ́nu. Níbẹ̀ ni ẹni
Níbẹ̀ ẹni àárẹ̀.
Ka English tó wà bẹ́ẹ̀.
They hear not the voice of the
O kọ́ ló ń kà.
17. There the wicked cease from troubling, and there the weary be at rest.
Ó yá, ẹ wá kà á sí. Ó yá.
Níbẹ̀
Níbẹ̀ ni ẹni búburú sì wọ Sí wọ́.
Síwọ́. Síwọ́.
Níbẹ̀ ni ẹni búburú sì wọ ìyọnilẹ́nu.
Ìyọnilẹ́nu. Láti òní yìí lọ, gbogbo àwọn tó náà fẹ́ máa yọ yín lẹ́nu, wọ́n á ṣíwọ́ kúrò níbẹ̀.
Àmín Jésù.
Ìjẹ́ oṣólé bàbá ni, oṣólé ìyá ni, àjẹ́ ilé bàbá ni, àjẹ́ ilé ìyá ni, tilé ọkọ ni, tilé ìyàwó ni, tinú àdúgbò ni, tinú ìjọ ni, tinú ìdílé ni, lórúkọ Jésù, wọ́n á ṣíwọ́ kúrò lọ́rọ̀ rẹ̀.
Àmín Jésù.
Wọ́n ní yọ ẹlẹ́nu mọ́.
Àmín.
Ayé rẹ̀ gbàtúrà.
Àmín Jésù.
Ayé mi gbàtúrà.
Àmín Jésù.
Ayé wa gbàtúrà.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bá mi wo chapter 19 verse 3 quickly. Yeah.
Ìgbà 10 ni ẹ̀yin tí
17:3 quickly.
Ǹjẹ́ nísinsìnyí líle yan onígbọ̀wọ́
Nísinsìnyí yan onígbọ̀wọ́ fún mi, ẹni tí yóò ẹ́ lọ́dọ̀ rẹ Olúwa.
lọ́dọ̀ rẹ Olúwa rẹ tí yóò bá mi tí yóò bá mi
Ta ni Olúwa rẹ̀ tí yóò bá mi fọwọ́sowọ́pọ̀? Mo gbàdúrà fún yín, ẹni tó máa bá yín fọwọ́sowọ́pọ̀, tí yóò fà yín sókè lọ síbi gíga, tí ayé yín yóò ní ìtumọ̀ nínú ọdún 2025, lórúkọ Jésù, ọ̀run kò gbé pàdé yín.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ kó yan olùgbọ̀wọ́ fún yín.
Àmín Jésù.
Kẹrí àánú ńlá gbà.
Àmín.
Kẹrí òtún rẹ̀ Ọlọ́run.
Àmín.
Ògo ni fún Kristi lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ohun tó sọ ni wípé ó ní fi lélẹ̀. Ọba láti lọ fa Jeremáyà jáde kúrò nínú ihò kó má bàa kú. That is, arán olùrànlọ́wọ́ 30, 30 àrùn sí.
Chapter 10. Chapter 10. Chapter 10. Wọ́n sì lọ gbé Jeremiah dìde kó nínú ihò kó má bàa kú. Mo gbàdúrà fún yín. Níbi táyé gbàgbé yín sí, níbi tó lùrànlọ́wọ́ gbàgbé yín sí, níbi tó lóore gbàgbé yín sí, Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù ti Násárẹ́tì, á rán olùrànlọ́wọ́ sí yín.
Àmín Jésù.
Ní mẹ́wàá, lógún, lọ́gbọ̀n, lọ́gọ́rùn-ún, lórúkọ Jésù, Olúwa rán ìrànlọ́wọ́ sí yín.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ tí yóò gbé orí yín sókè. Ìrànlọ́wọ́ tí yóò mú ètí iṣẹ́ ògo yín búyọ. Mo súre lónìí lọ́jọ́ tí mo wá sáyé. Ní àyà ọjọ́ tí mo wá sáyé. Mo súre fún yín lórúkọ Jésù Kristi. Tọ́lọ́run bá dá mi lé ọmọ ológo. Ó ògo yín ò ní wọ̀ mí.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ àtòkè wá yóò bọ́lù yìí.
Àmín Jésù.
Yóò fún yín lórí ọ̀fẹ́.
Àmín Jésù.
Yóò mú yín lọ síbi gíga.
Àmín Jésù.
Ibi tí ìran yín ò dé rí látàkókò yẹn lọ, agbé yín kọjá bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹ ó yin Ọlọ́run lógo.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.